Ni Taira mi Adébùkọ́lá, táwọn tèmi ní Facebook mọ̀ sí Classic Bukky. Èmi lọmọ erin, ọmọ erin ò karùn, ọmọ erin káwọn fáwọn ya, ọmọ erin fọláyàgì, ọmọ torí àbọ̀ràrùn olómi lágbàlá, ọmọ torí àfíjú olómi ní ṣubú, ọmọ ejò dúdú abẹ́ràwé, ọmọ kánlá berí pupa.
Miss Taira, àbí kí lẹ porúkọ yín?
Tairu, Tairu Amina.
Tairu Taira Amina. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà ni Taira, ẹ̀yin náà tún ni Amina? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Tairu ni orúkọ bàbá mi, orúkọ tèmi gangan ni Amina.
A gbọ́ pé ẹ kí oríkì lẹ́yìn lẹ́ẹ̀kan jọ, ọmọ ìlú wo gangan ni yín?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Òkè.
Òkè o?
Bẹ́ẹ̀.
Òkè o?
Bẹ́ẹ̀.
Ní Ọ̀yọ́ State?
Yes.
Ṣé Òkè Ògùn side níbẹ̀ yẹn ni àbí Ìbàràpá?
Òkè Ògùn ni.
Òkè Ògùn ni.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ jọ̀ọ́, ṣé Mrs ni yín ni àbí Miss? Bóyá ẹ ti marry tàbí ẹ ti marry?
Mi ò tíì marry.
Ẹ jọ̀ọ́, Miss Aminat.
Yes.
Bẹ́ẹ̀ ṣe rí yìí, àwọn kan máa disrespect yín o pẹ̀lú ẹ̀bùn stature tọ́lọ́run fún yín yìí. Ṣé a lè mọ ọjọ́ orí yín?
At least mi ò sì ju 22 years lọ.
Ẹ ti ju 22 years lọ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tó báyìí pẹ́ ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni sà, mi ò sì ju 22 years.
Ǹjẹ́ ẹ tiẹ̀ láǹfààní àti kàwé rárá?
Mo kàwé, mo jáde ní ADS Grammar School lókè.
Ibẹ̀ lẹ ti parí ẹ̀kọ́ yín?
Parí Secondary school mi.
Ṣé ẹ tún ń tẹ̀síwájú ni àbí ẹ ti tẹ pause pátápátá báyìí?
A máa tẹ̀síwájú o, kọ́lọ́run ṣe wá bá ti ń fẹ́.
Miss Aminat, iṣẹ́ wo gan-an lẹ yàn láàyò ní pàtó?
Yes. Iṣẹ́ òṣèré ni mo yàn láàyò ní pàtó.
Iṣẹ́ òṣèré?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ṣe wá yàn sí òṣèré láàyò yìí pẹ̀lú ẹ̀bùn stature tọ́lọ́run fún yín yìí, ṣé wọn ò ní mọ̀ rẹ́ yín jẹ́ ń di tíátà báyìí?
Ẹ rẹ́mi jẹ ẹ̀wẹ̀, bí mo ṣe wà yìí, yálà ìyá wọn mo jẹ́. Èmi gan-an máa dáṣẹ́ dúró dè mí ni pé, ah, ọmọ mi, ọmọ ológo, ó fi ẹ̀dẹ́ wọn ò bí ìyá wọn dá ibi tí àwọn bá ti ń kí wọn ò lè ṣe kí ni wọn ò lè máa fọ òun bẹ́ẹ̀ torí wọ́n mi wọn ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ah, ẹ gbàgbé o.
Ẹ dákun o, ṣé ẹ sì rò pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ iná lẹ máa ń sọ̀rọ̀ tẹ́ bá wà lójú kámẹ́rà?
Mo máa ń sọ̀rọ̀ gidi ni o. Kò sí nǹkan tó ní kí n ṣe tí mi ò lè ṣe. Kódà tó bá ní ká ṣe wí, mò ń ṣe lọ ni, torí iṣẹ́ wa ló dé bẹ́ẹ̀, ibi tí iṣẹ́ bá dé làwa ń lọ.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà iná tí wọ́n bá ti à ní kẹ́ ẹ ṣèyàwó ilé, ẹ mọ̀ lè ṣe náà nù?
Mi ṣe wá, ah, hey, Ọlọ́run o, ìyẹn ló yí sì fún mi ju bàbá ọkọ mi, torí pé tí ntọ́kọ mi bá kọ́kọ́ dé báyìí, màá kọ́kọ́ bọ́ ṣáàtì fún, lẹ́yìn rẹ̀ báyìí màá kọ́kọ́ fi kissing welcome ẹ̀, lẹ́yìn rẹ̀ báyìí màá wá lọ sí ẹ̀ máa lọ gbómi fún tó máa fi wẹ̀, lẹ́yìn ẹ̀ ó máa lọ jẹun, tó bá jẹun tó a máa bọ́ sórí bẹ́ẹ̀dì, a máa wá ṣeré.
Ẹ mọ̀ ti dòrí bẹ́ẹ̀dì mà.
Ah,
Ẹ dákun, tó wáyé pé bíi Jọmílójú Olúmbẹ náà fi ṣe ọkọ yín tó wá dé láti ibiṣẹ́, bó lè ṣe fẹ́ kiss ẹ̀, ṣe máa gun chair ni?
Ẹ mọ choice mi, ẹ mọ àwọn tí mo wá ń fẹ́, àwọn ọmọ tó nà, àwọn ọmọ tó ga, tó wà òkè, tó yẹ pé tó wà lórí bẹ́ẹ̀dì báyìí, gbogbo ó straight.
Ah, Ẹ má bínú, bóyá mo ti gbé síra wọn, bóyá ìgbà tẹ́ ẹ mọ̀, bóyá ẹ mọ̀ Jọmílójú Olúmbẹ tí mo sọ.
Àwọn gan mo wá máa ń fẹ́.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ká ní bíi Ọdún Adékọ́lá tàbí bíi Uncle Antar Lánìyàn náà bá ní kẹ́ ẹ ṣèyàwó ẹ̀.
Ẹ ti get ẹ̀ jù. Ṣé tí wàá lọ jí Ọdúnládé yẹn? Ah, ẹ ti get ẹ̀ jù, torí àwọn ọmọ tó nà báyẹn ni mo máa ń gbádùn iṣẹ́ wọn. Iṣẹ́ wọn máa ń wà òkè gan. Ah, Ọlọ́run, ẹ gbà yìí.
Ẹ dó, ṣe acting lélẹ̀ ni àbí real? Torí ẹ ti ń fún ẹnu mọ́ kinní òun, ẹ ti ń fún ẹnu mọ́, ẹ ń fún ẹnu mọ́.
Iṣẹ́ wa ló dé bẹ́ẹ̀. Ah, tó bá ní ká bọ́ sí reset kan, tó ní ká máa ṣiṣẹ́, àwa ń lọ ń bẹ̀ ni o. Ah.
Ẹ dákun, iṣẹ́ yìí, iṣẹ́ ìtàgé yìí, ṣé ẹ kọ́ ni àbí àwòbọ̀, àbẹ́yìn kan wò pé pẹ̀lẹ́bùn station tẹ ní lẹ fi wò pé kẹ́yìn náà máa act, àbáwọn èèyàn wọn wò pé, ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí, ẹ jẹ́ ká máa lò wọ́n? Ṣé àwọn èèyàn náà rò bẹ́ẹ̀ ni àbẹ́yìn lẹ́kàn rò pé, ah, iṣẹ́ yìí wù mí?
Ṣe rí láti ilẹ̀ pẹ̀lú station tọ́lọ́run fún mi, iṣẹ́ yìí wù mí gan-an, ó wù mí láti ilẹ̀ pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run tó wá fún mi.
Iṣẹ́ ẹ wá kọ́ ni àbí ẹ kàn ń ṣe, àbẹ́ tí ẹ lọ́gàá ń bẹ̀, àbí school ẹ ti láǹfààní yẹn?
Mo kọ́ ni o, mo jẹ́ lọ́gàá. Orúkọ ọ̀gá mi ni Òkìkí Adésínà Ọ̀ṣìn.
A mọ̀ wọ́n, a mọ̀ wọ́n. Àbí bàbá kan báyìí tí wọ́n ṣe fíìmù Jàmọ́lẹ̀kọ́ ni?
Ah, ah, olókè lọ̀gá mi ń jẹ́ nísìn.
Torí lókè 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 lọmọ ìyá mi lọ.
Wọn ò ján mọ́lẹ̀ mọ́.
Lókè lókè ló lọ, kò ján mọ́lẹ̀ mọ́.
Ìyá ẹ, inú wa dùn gan ẹ, but ìbéèrè yìí, mi mọ̀ bó ṣe máa rí ní ara yín tí a bá béèrè. Ẹ mọ̀ tí ẹ ti jẹ́ kí n lọ síbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ síbì kan pé nídìí iṣẹ́ yìí, ẹ ti lò tó ọdún mélòó mbẹ̀?
At least mo kàn máa ń ṣeré lọ nígbà tí mo ti wà ní school níbi 2008. Mo máa ń ṣeré lọ láti ìgbà yẹn díẹ̀díẹ̀, ṣùgbọ́n sì mo ti wá dé báyìí láti bẹ̀rẹ̀ rẹ̀ ní pẹrẹu.
Ẹ ti dé full.
Yes.
Ẹ ṣùgbọ́n ṣé àwọn èèyàn ní industry nínú tíátà àti wọ́n èé dẹnu fẹ́ kọ yín?
Ah, wọ́n bá dẹni fọ́kọ́, ẹni tó bá wà lágbà fún un. Tó dáa bá ṣe wáyé, àmọ́ àwọn choice wa, àmọ́ àwọn tó pè fún wa. Sọ ẹni tí wàá ti pè fún wa tó wá dẹnu kọ wá, á gbà dànù ni.
Ẹ ṣé kìí ṣe pé wọ́n mọ̀ jà yín lólè tí wọ́n mọ̀ lọ, àbí ẹ mọ̀ pé ẹlòmíín bẹ́ẹ̀ nú àwọn, àbí ẹ fura ó lè mọ̀ jòun tíátà náà kò jẹ́ ará àta kó nǹkan wò pé ah, opportunity ọmọ ló ṣẹ̀ṣì báyìí nǹkan kan tí ó kàn, àbí ẹ rò bẹ́ẹ̀?
Ṣé wọ́n máa ń jà yẹ́ lólè ni? Ọmọ tó bá jà yẹ́ lólè gan tó ọmọ máa forí rẹ̀ fàgbọ̀n dànù ni. Ah, kí lẹ mì? Hey.
Ṣùgbọ́n ní èrò ẹ̀mí tí náà, ṣe ohun tíátà ló wù yín láti fẹ́ ni àbí ẹni tí ò ń ṣe oní tíátà?
Ohun tíátà ló wù mí láti fẹ́, torí ká lè gbọ́ra wáyé. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè jọ́ lójú. Tó bá jẹ́ ń lọ nísìsiyìí, tó bá wájú, kò lè jọ́ lójú. Bẹ́ẹ̀ tó bá yẹ pé another person níta, ó máa máa think nǹkan mi. Bẹ́ẹ̀ tó bá yẹ pé ní tíátà, kò sí nǹkan tó fẹ́ jọ́ lójú.
Ẹ a dúpẹ́ pé a pè yín sórí ètò ẹ wá. Ṣùgbọ́n nígbà tá a bi àwọn olólùfẹ́ yín, wọ́n tún ní ká bá wọn bí yín ní ìbéèrè kan pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rẹwà tó tẹ̀ dùn wò yìí, tíyàn fẹ́ lè tó dàbí kéèyàn ò bu àmàlà kọ́ mọ́ fi run yín láàyè, pẹ̀lú stature tẹ wá ní height yín tó lọ rẹ̀rẹ̀rẹ̀, ṣé bọ́n ṣe bí yín ni àbí nígbà tó tiẹ̀ yá ni nǹkan yẹn kàn change, bóyá ẹ gba abẹ́rẹ́ kàbí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀? Àti pé pàápàá jùlọ, ṣé àwọn òbí yín, ṣé bọ́n náà ṣe rí ni, àbẹ́nìkan tiẹ̀ wá nú àwọn ọmọ ìyá yín tàbí bàbá yín tó náà ní ẹ̀bùn stature dáadáa báyìí?
Ṣe rí bó ṣe wọ Ọlọ́run ọba ló ń ṣọlá rẹ̀. Tẹ́ni tó bá mọ daddy mi, Táírù lórúkọ bàbá mi, ó dẹ̀ jẹ́ alága ní gáràjì ní ìlú Òkèhò. So ẹ lọ béèrè dáadáa, ẹni tó ga, tó straight, ọmọkùnrin tó nà náà ní daddy mi. So tẹ bá fẹ́ mọ àwọn àbúrò mi, fẹ́ dárúkọ àbúrò mi méjì tẹ́lẹ̀ lọ wò. Ẹnìkan ń jẹ́ Táírù Bàṣà, múdẹ lẹ́gbọ̀n mi kan náà, òun náà ń jẹ́ Táírù Ráìmọ̀. Ẹ lè lọ check ẹ̀ ní Facebook. Ọ̀kan dẹ̀ ń jẹ́ Fadérera Rokibat. Ẹ lọ wò wọ́n, àwọn àbúrò mi nìyẹn, àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi. So tẹ bá ti lọ wọ àwọn ọmọ yẹn, ẹ máa rí i pé àwọn ọmọ tó ga, tó straight, tó nà iná ni wọ́n. Ẹ lọ check wọn ní Facebook, ẹ̀yin tèmi.
Ẹ ah, ok, ó ti yé wa bẹ́ẹ̀. Ẹ lẹ́nu bí ọdún díẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìtàgé yìí, ǹjẹ́ àwọn ìpèníjà wo lẹ tiẹ̀ ti ní bóyá tó bà yín lọ́kàn jẹ́ jù?
Àìmọyemọye, ṣùgbọ́n kò ṣe gbogbo nǹkan téèyàn bá ṣe rí lèèyàn máa ṣe ń sọ̀rọ̀. So òyìn gbọ́dọ̀ máa ní àmójúkúrò, torí ẹni tó bá fẹ́ débi gíga lélẹ́yìí, tó dẹ̀ fẹ́ débi tó ń lọ lọ́ọ̀kan, wàá ní sùúrù gidi kí ọwọ́ ẹ lè bá nǹkan tó ń fẹ́.
Ẹ àdúpẹ́ fún àgbọ́yé àti àsọyépọ̀ tẹ́ni. Ǹjẹ́ ẹ tiẹ̀ lọ́jọ́ kan tẹ́lẹ̀ pé ah, òní nínú mi dùn jù tí mi ò regret pé mo jẹ́ ń ṣe tíátà, ǹjọ́jọ́ yẹn wà?
Ọjọ́ tí mo rí pé inú mi dùn, tí mo gbọ́ nǹkan kan tó múnú mi dùn, tí mo kẹ̀rẹ́ nǹkan tó kọ̀ pé àmọ́ wọ́n rí o lágbájá, orúkọ ènìyàn ní Báyọ̀ Tìjání. Inú mi dùn lọ́jọ́ tó pè mí, torí bóyá bá mi ṣeré gan, torí tó bá yẹ pé lómi ẹ̀ máa gbéra rẹ̀ ga, máa rò pé ṣeré òun ṣẹlẹ̀ lòun fẹ́ máa bẹ́lẹ̀ sọ, kò tí kì bẹ́ẹ̀. Ó bá mi sọ̀rọ̀ bí ọmọ ìyá rẹ̀, ó bá mi ṣàwàdà, ó bá mi sọ̀rọ̀ gidi. Inú mi dùn gan lọ́jọ́ yẹn, so mo wà happy gan lọ́jọ́ yẹn.
Ah, kí lẹ porúkọ ẹnìyẹn lẹ́ẹ̀kan sí?
Báyọ̀ Tìjání lórúkọ rẹ̀.
Ah, ṣe director mọ̀ ni, àgbà director mọ̀ lẹni tẹ́ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni o. Ah, daddy mi tó ṣọ̀ gidi nìyẹn. Ah, èèyàn mi gidi ni. Ah, Báyọ̀ Tìjání. Ṣùgbọ́n tẹ bá lọ bí, wọ́n máa sọ fún yín pé mummy ẹ̀ ni mo jẹ́. Òun gan mọ̀, ó máa wọ ìyá ẹ̀. Ah, ẹ ṣá ẹ̀kẹ́ sí ẹ̀ bí wo.
Ah, ẹ má wulẹ̀ jẹ́ àbí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fakọ́sí yìí gan yìí, ó sì mọ̀ pé grandma yìí gan lẹ jẹ́. Mi rò pé ordinary mother, so bí grandma gan ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Àdúpẹ́. Ẹ jọ, àwọn eré wo lẹ ti kópa nínú ẹ̀ tí pé ẹ fẹ́ káwọn olólùfẹ́ yín kán lọ wò ó, kán lè mọ bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tó àti bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú mọ́?
Mo fẹ́ kọ́ bá wa wo Táyé Currency tó ṣẹ̀ṣẹ̀ jáde nísìnyí.
Ìyàwó Currency.
Ìyàwó Currency tó ṣẹ̀ṣẹ̀ jáde nísìnyí, mo fẹ́ kọ́ lọ bá wa wò ó dáadáa.
Mo ti torí mo kópa nínú ẹ̀.
Lẹ́yìn rẹ̀, èwo lẹ tún ti bá wọn ṣe tẹ́ mọ̀ pé?
Orin tí àwọn ọmọ àpàlà àpàlà tí wọ́n kọ yẹn, so mo fẹ́ kẹ́ bá wò ó ná, ó wà òkè. Máyégún.
Ok, ṣé ẹ kópa nínú Máyégún náà àbí?
Bẹ́ẹ̀ ni o, mo kópa nínú Máyégún náà.
Ṣùgbọ́n nínú ọ̀dà ẹ mọ́ ti jẹ́ kí n bẹ̀. Mo nígbàgbọ́ pé níjọ́ mi tá a bá tún ní àwọn nǹkan kọ̀ọ̀kan tá a tún fẹ́ bí yín, mo nígbàgbọ́ pé tá a bá pè yín, ẹ máa jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni o, anytime tẹ́ bá ti nídìí mi, mo wà ready, mo wà òkè, má dá yín lọ́wọ́. Ẹ̀yin ní tèmi, èmi ní tiyín. Láì sẹ́yìn mọ̀ pé kò sí èmi ni àjọ wà ní ẹ̀yin lẹ́wà tí mo fi ń jẹ́ ẹ̀yin tèmi. Ah, ẹ wò ó, ẹ bá mi ṣọ̀rẹ́, ẹ bá mi rìn, ẹ máa rá láàfin àbẹ, ẹ máa ráyọ̀ bẹ. Èmi lọmọ yín Classic Bukky, ẹ lọ check ẹ ní Facebook.
Tí àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tán bá tiẹ̀ fẹ́ follow yín ní Instagram, kí ni Instagram handle yín?
Classic Bukky.
Ní Instagram handle yín?
Yes.
Facebook yín ńkọ́?
Classic Bukky.
Classic Bukky. Ǹjẹ́ ẹ lè fún àwọn olólùfẹ́ yín ní nọ́mbà yín, àbí torí ẹ̀yin ìràwọ̀ báyìí, ẹ fẹ́ fi nọ́mbà yín lẹ̀ kẹ́
Ah, ẹ̀yin ní tèmi tòótọ́, máa fún yín. Ẹ pè mí, ẹ gbá mi láago anytime tẹ bá ní question tẹ fẹ́ bí mi, mo wà fún yín, torí ẹ̀yin lẹ́wà tèmi fi ṣe kiri, tèmi fi ń jẹ́. Nọ́mbà mi ni 09038289684.
Nọ́mbà yín tán lè pè yín sí nìyẹn.
Bẹ́ẹ̀.
Lórí ètò yìí, abala kan la ti kúrò yẹn. Abala kejì ni pé ẹ máa bá wa fún àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ yín, ẹ máa fún wọn ní ọ̀rọ̀ ìmọ̀ràn, pàápàá jùlọ àwọn tó náà tó fẹ́ darapọ̀ mọ́ṣẹ́ ìtàgé, ẹ bá wa fún wọn nímọ̀ràn ní ṣókí.
Ìmọ̀ràn mi fún tilé toko tó fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ yìí ni pé ẹ dúró ti Ọlọ́run déédéé, ẹ dẹ̀ máa gbàdúrà, ẹ dẹ̀ máa ní ìgbìyànjú, ẹ má máa tijú. So gbogbo nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe, ẹ máa ṣe é. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo nǹkan. Ọlọ́run nìkan la lè gbójúlé, Ọlọ́run nìkan la lè fẹ̀yìntì. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ẹ dẹ̀ máa tẹríba fún àwọn ọ̀gá yín, torí ọmọ tó bá fẹ́ gòkè ni ó gbọ́dọ̀ tẹríba fún aṣíwájú rẹ̀.
Àdúpẹ́. À ń kí yín lórúkọ iléeṣẹ́ wa Unique Entertainment. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà máa tẹ̀síwájú nínú ohun rere. Ètò tí ọpọ́n sún kàn báyìí ni ijó. Mo fẹ́ kẹ́ fi jó díẹ̀, kẹ́ fi dá àwọn olólùfẹ́ yín lára yá.
Oh my God, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ máa gbádùn mi.
Ó yá, ní ilé agbára.
All my sexy ladies, all my sexy mamas, Juju, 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 Titi, Kiki, Tola, Yeye, Bibi, Jojo, Juju, Titi, Kiki, Tola, Yeye, Bibi, Jojo, give me back, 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 how you doing? How are you? Then she not see like you. Waist tiny like London Road, Baka big like Dubai Road. Body hot, they make my cool. Give me small challenge, make I hold you. Make I ride on your account. There is nothing that I can't. Baby, shit, you go waste my plans. Like a farmer, oh my God. Ewele, ewele, àpò, ilẹ̀kùn, tó tóbi tó yìí, ó ga jù, ó dá mi lọ́rùn, ó lè jù, ó yí mi lórí. All my sexy ladies, all my sexy.
Má wo kámẹ́rà.
Ta ń jẹ́ Bámidélé? Ta ló ń jẹ́ Bámidélé?